Èpè yìí pọ̀ o. Ẹ̀yin olólùfẹ́ wa, èpè yìí pọ̀ o, ṣùgbọ́n ẹ bá wa manage ẹ̀ bẹ́ẹ̀ ni o. Ẹ manage ẹ̀ ní o. Ẹ káàbọ̀ sórí ètò. Mo dé o, èmi ọmọ yẹn olólùfẹ́ yín náà ni, Àkàlàmàgbò TV. Ẹ kúrọ̀lẹ́ o. Ó ti ṣẹlẹ̀, ẹ wá gbọ́ èpè àrá èpè àgbọ́gbátímú àgbọ́ṣe ha ó lè pè yí. Ẹ bá wa manage ẹ ní o. Akpabio, wọ́n ní ọmọ ẹ mẹ́rẹ̀ẹ̀rin, ẹ wá fetí gbọ́ o. Gbogbo yín pápátá ẹ máa bọ̀. Èyí tó tọ́ sí yín bẹ́ẹ̀, ẹ wá yọ síbí tì í, ẹ yọ fẹ́ẹ̀kì tí kẹ máa kó jẹ bíi ti màkàrónì. Nǹkan tó yẹ yín náà lélẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ lọ jẹ́jẹ́ o. Ohun ojú wa lójú ń rí, òun náà lélẹ̀ ń sìn. Ìgbà tí Tinubu wà, tí Buhari wà mẹ́, mi rò pé ó gbọ́rọ̀ èpè tó tó yìí o. Lóòótọ́ ìlú ti bàjẹ́, ó ti pẹ́ tí Nàìjíríà ti bàjẹ́. Ọ̀rọ̀ Nàìjíríà kì í sọ̀rọ̀ ìní rárá rárá rárá, ṣùgbọ́n tẹ́lẹ̀ yìí ó hà, ó kà màmá, ó peléke. Ẹ má yẹ ká fàágùn. Ìyá elépè, gbóhùn sókè.
Bola Ahmed Tinubu, wa wẹ family wẹ, wa miẹn emwi ne ọ ma vbe Nigeria, wa miẹn emwi ne ọ ma vbe otọ ẹvbo ebo. Bola Ahmed Tinubu, since wa wẹ avbe ọmọ ne ọ rre Nigeria, ẹ ma ne iran, ma i ghi ma mẹ wọn, ma i miẹn evbare ehe, Bola Ahmed Tinubu vbe ovbi ẹre, keke ne uwa rhirhi gualọ, wa i ghi miẹn ọẹn, ke na kpa, usẹ, ovbi ẹvbo uwu, ọ khian lele uwa o. Bola Ahmed Tinubu, you say Nigerian children and the mothers, we cannot pay our children's school fees. We cannot pay rent anymore. We cannot see food to eat. We cannot see, our children can no longer go to school. Bola Ahmed Tinubu, you will never see good thing in your life. Your children children will no longer see good thing in your life. As this shining is shining, as this sun is shining, so the poverty and wreck Nigeria will begin to wreck in your family. The poverty Nigerians are crying for will begin to flow over your family from your generation to generation. Everything you have worked for, Bola Ahmed Tinubu, will go down the drain. Everything Akpabio have worked for, for his four girls, all go down the drain. Everything Wike have worked for, for his own children, they will all go down the drain. Since you people say you have made Nigerians to suffer, Nigerian mothers to cry, Nigerian children to cry, they can no longer pay their children's school fees. From today, as this sun is going down, everything about you, Bola Ahmed Tinubu, will go down. Everything about you, Wike, will go down. Everything about you, Akpabio, will go down. Since you are the people troubling Nigeria, you will never have peace. You people will never know peace. Bola Ahmed Tinubu, you people will never know peace. Keike ne uwa rhirhi a ye, keike ne uwa rhirhi a ye, wa i miẹn peace vbe agbọn uwa, awo ovbi uwa. Your children will not see peace. Your generation will not see peace. Seyi Tinubu, you are a youth, but in your youth age, you think you are happy. You think you are enjoying. Your poverty that will rage you after your father will join the 6 feet, you will regret the day you even call yourself a son of a president. From today go, Seyi Tinubu, no peace in your life. You'll be running from pole to pillar. You'll be running from pillar to pole. As we Nigerian mothers are crying, and you people are not ready to listen. The children are crying. The youth are crying. You are not ready to listen. When the poverty before the three of you that think you hold Nigeria, nobody will listen to you. Nobody will listen to your children. So shall it be. As this sun have gone down, so your pain, your reproach, your poverty have gone to you, gone to you people. Bola Ahmed Tinubu, Seyi Tinubu, Akpabio, and Wike. You will see what you will face before 2027. You people will not be alive to witness 2027. Bola Ahmed Tinubu, you will not be alive to witness 2027. Akpabio will not be alive. Wike, you will not be alive. Since you have turned Nigeria upside down, so God will turn you and your generation upside down. Then I tell you, he say, Ẹtin Osanobua, ẹtin Osanobua.
Ẹ káàbọ̀ padà. Arábìnrin tí ó ń ṣépè yìí, tẹ́ bá gbọ́ èdè tó ń sọ, èdè àwọn èèyàn wa ní Edo State ní èdè Benin lẹ̀ ń gbọ́ yẹn. Ṣe ń gbọ́ àrá ìpè? Àkókò mọ mí ní irun tó dì mú, tẹ́ bá ń wò náà, ẹ ti mọ̀ pé ara àwọn ìyá wa ni o. Oore yèyé o. Ẹ ti mọ̀ pé àwọn ìyá mi ni arógba aṣọ má kanlẹ̀, ara wọn ni. Ṣe gbọ́ èpè? Tọ́, Ṣèyí Tinubu, ìwọ náà ló fẹ́ lọ sí gómìnà. Ṣé ó ń gbọ́ èpè? Ṣé wàá dẹ̀ sí lọ? Are you still going for the governor of Lagos State?
Pẹ̀lú gbogbo èpè tí wọ́n ń jù sí ẹ lórí yìí, are you going to go again? Ẹ máa gbọ́, ìkorúkọ ojú omi kì í ní ìsinmi. Wọ́n lómi gbígbóná kì í pẹ́ lẹ́nu, ọwọ́ kì í pẹ́ ní ìsà kéèké. Ìkoríko ojú omi kì í ní ìsinmi. Ẹ lè ní ìsinmi. Tẹ́sán pé ẹ̀ ní jẹ́ káyé gbádùn, kìnnápà lọ́tún lósì, ẹ rí nǹkan ṣe sí, ẹ rí nǹkan ṣe sí, àfi kẹ́ ẹ máa ṣe wèrè kiri rédèrèdè. Ẹ lọ wo ọmọ inú yín, ọmọ ọmọ Ṣèyí Tinubu ju president Burkina Faso lọ. Ẹ wo tún tó ń pa. Àti ẹ̀gbọ́n pé wọ́n náà gbòfin kan kalẹ̀ ń sìn, wọ́n náà ti gbòfin ẹ̀yẹ̀wò wọ́n lẹ́ẹ̀mẹ́ta. Tó bá gbòfin sílẹ̀ bẹ́ẹ̀ bí ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n á gbé lọ sórí table, wọ́n á ṣàyẹ̀wò ẹ̀, ẹlẹ́kẹta wọ́n á implement ẹ̀, wọ́n á fọwọ́ sí i. Wọ́n ti gbé wò lẹ́ẹ̀mejì ń sìn. Wọ́n ní anybody tó bá fẹ́ contest fún any post in Nigeria, especially president, wọ́n lẹ́ni yẹn kò gbúdọ̀ above 60 years, pé torí pé tó bá ti wọ 60 years, kò ní wàá já. Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní àbí lóòótọ́ o, a ẹ̀ dẹ̀ lè fira ewé wọn. Ẹ má ẹ̀ka àtọ́ra wa, wọn lè fira wọn wé Amẹ́ríkà. Ẹ wo Joe Biden, ẹ wo age Joe Biden. Joe Biden, I think, is 83 years old, but ẹ lè fara ewé wọn. Ẹ má máa lọ máa sọ pé ṣèbí president kìíní kan ó ṣe kìíní kan, president kìíní kan ó ṣe. Ẹ fẹ́ fira ewé wọn ni. Ẹ wọn báwọn people yẹn ṣe wà active sí ni. Ọpọlọ wọn pé, ọ̀pọ̀lọpọ̀ wọn lè má lo glass, wọn á máa kàwé. Yes, ọpọlọ wọn sì sílẹ̀, wọ́n dẹ̀ ń gbọ́ràn sí ará ìlú lẹ́nu. That's another thing. Ohun tí ará ìlú bá ń fẹ́ ni wọ́n máa ń ṣe. Tí ará ìlú bá bọ́ síta, tó ń ṣe rally, tó ń kígbe pàjáre pé nǹkan báyìí làwọn fẹ́ o, kíní kan kíní kan, ìjọ́ kejì wọ́n ti fọwọ́ sí i. Ṣùgbọ́n ẹ̀yin ní tiyín, kẹ́yìn ọjọ́ síta sí kó wá sọ̀rọ̀, wọ́n á ti kírú wa, wọn wà Nàìjíríà, wọ́n á ti gbé wa ti pẹ́, wọ́n á gbé olúwa ẹ̀. Ẹ̀dẹ̀ lẹ́ ṣe democracy. Democracy is a government of the people, by the people, as for the people. Ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì ara tiyín òun lẹ̀ ń ṣe. Ẹni tó bá sọ̀rọ̀ ó rògo. Mo rò pé democracy should be the freedom of speech, bóyá kó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o ní ìlú aríre má ṣe, ìlú jogbo, kò rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Bó o bá sọ̀rọ̀, wọn á gbé ẹ. Tí o bá sọ̀rọ̀, wọn á náwó yẹ ẹni o. Rédèrèdè náà ń ṣe kiri. Ẹ gbọ́ àrá èpè, mi ò gbọ́rú èpè bẹ́lẹ̀ rí láyé yé. Ẹ̀yin èèyàn, mi ò gbọ́rú èpè bẹ́lẹ̀ rí láyé ni mo tẹnu mọ́, mo repeat ẹ̀ lẹ́gìn. Mi ò gbọ́rú èpè yìí ti pọ̀ jù, èpè yìí ti pọ̀ jù. Ẹ wo bẹ́ẹ̀ yẹn ṣe ń ṣépè nígbà tí wọ́n ní tẹ́ bá léèyàn kan ògiri, tẹ́ bá lé ewúrẹ́ kan ògiri, ẹ mọ̀ pé ó léyìn lẹ́nu. Ẹ ti sún àwọn èèyàn kan ògiri. Ṣùgbọ́n nǹkan tí mo ń fẹ́ káwọn ará ìlú ṣe, àwọn ìdọ́ ìlú, ohun tá a fẹ́ kí wọ́n ṣe, wọn ò ṣe. Ìyẹn ló ń dùn mí jù ní gbogbo ọ̀rọ̀. Ìyẹn ló ń dùn mí jù ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn ará ìlú ò ṣe nǹkan tó yẹ kán. Àwọn ọ̀dọ́, gbogbo ọ̀dọ́ ìlú, ẹ bọ́ síta. Ẹ wo bọ́n ṣe ń ṣe rally ní Àkúrẹ́ lánàá. Ó yẹ kẹ́ ẹ gbà láti bẹ̀ kí ó máa enter gbogbo wọn, each state, one after the other, kẹ́ ẹ block gbogbo ìlú, gbogbo Nàìjíríà, kí Nàìjíríà shut down. Ẹ ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé yes, this is what you people need. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá listen sí. Tẹ́ ẹ bá shut just only 3 days, kó má sí movement kankan, ẹ gbọ́ òǹkà nǹkan tí ìlú tó sọnù, ẹ gbọ́ òǹkà nǹkan tí ìlú, nǹkan owó tó sọnù nínú ìlú. Ẹ gbọ́, ẹ àgbà gbọ́ etí mi, ẹ máa gbọ́ trillion oye tí wọ́n lost. Ara wọn á wá balẹ̀, wọ́n á tẹ́tí sí yín. Tó bá ti di woro sí woro, tẹ́ ẹ ya wọn ní House of Assembly, any secretariat, ẹ ya wọbẹ̀, government house, everybody, ẹ ya bọbẹ̀, ẹ bà bẹ̀ jẹ́. Ọ̀rọ̀ wọn yá lé létí jù. Ọ̀rọ̀ mi wọ́n ti ń lé létí ẹlòmíì jù. Mo gbọ́ tẹ́nìkan sọ pé ah, bóyá kó ṣe rí nìyẹn. Tó bá ti rí, tó bá ti di woro sí woro, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe láì wọn ò ní tẹ́tí sí i, wọn ò ní gbọ́ yín. Tó bá ti rí bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ní kóṣẹ́ kóṣẹ́ báyìí ní tìlá kọ̀ṣẹ́. Ìyá, gbogbo ohun tẹ́ sọ ò kára ọ̀rọ̀ mọ́ o. Ẹ lè má ṣẹ́ mi, ẹ lè má padà ṣẹ́ mi mọ́ o. Wèrè ni wọ́n o. Ìyá, ìyá elépè, ìyá elépè, ẹ forí pamọ́ o. Wèrè ni wọ́n o. Làọ́ o, làọ́ o, làọ́ iye iye làọ́. Èmi náà mo sọ wọn bá ní òye tí mo mọ̀, ìyàwó mi ọmọ Ẹ̀dó, ọmọ Benin ni. Làọ́ o, mo bẹ̀ẹ́ ni, mo ní kó jọ ni o. Ẹ forí pamọ́ o.
Tí wọ́n bá gbọ́ èpè tẹ́ iṣẹ́ wọn á wá yín kàn. Èpè yìí pọ̀ o, Akpabio, gbogbo wọn pápátá. Kí ni kò dárúkọ? Even though Wike gan gba títí ẹ̀, Minister of the Federation, òun náà gba tiẹ̀ yìí gbìí. Àwọn ìyá ló ń sọ̀rọ̀. Who born you? Ta ló ń bọ who ta ló ń sọ̀rọ̀? Tájá ń jùrì. Àwọn tó Ọlọ́run gbélé ayé lé lọ́wọ́ ló ń sọ̀rọ̀. Àwọn ìyá tẹ̀wọ̀n àwọn ni Ọlọ́run gbélé ayé. Ẹ mọ̀ pé nígbà tí Ọlọ́run dálé ayé tán, ó wá wo àtọ̀ ẹ̀yin ìyá mi òṣòro mọ̀gẹ́ apanimọ̀wọ̀ kó lówù yóò wú òkú lórí aláwọ̀ ṣaláṣọlù òwò nínú omi ṣaláṣọlù. Ẹwà èdè ni wọ́n ló ń pọ̀fọ̀, ẹwà èdè ni lásán ni, kò sí kòkò. Ọlọ́run gbélé ayé lé wọn lọ́wọ́, agbára pọ̀ jù lé wọn lọ́wọ́. Wọ́n lè sọ sọ́dọ̀ òru. Ọlọ́run náà ló dá wọn. Ọlọ́run tó fún wọn ní agbára nígbà tó Ọlọ́run ṣe gbàgbára yẹn lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká ti bẹ̀ wò, ẹ jẹ́ ká ti bẹ̀ wò. Ọlọ́run ló dá wọn, Ọlọ́run dẹ̀ gbélé ayé lé wọn, Ọlọ́run ló fún wọn ní agbára. Ó bá wù Ọlọ́run lè gbàgbára yẹn lọ́wọ́ wọn, ṣùgbọ́n náà fún wọn ní agbára pé ẹ̀yin o, ẹ̀yin ọmọ aráyè ẹ̀ tẹ̀ kí ń gbọ̀ràn, wọ́n máa fi àwọn ọkọ̀, wọ́n máa fi ń ṣe pàṣán, wọ́n máa fi ń ṣe pàṣán. Òun nìkan tẹ̀ ń rí yẹn, ara wọn lẹ́wọ̀n yẹn. Ẹ má ka, ẹ má tu ọ̀rọ̀ ìyá yẹn nù. Mo kí gbogbo èèyàn yẹn wa, a nílùú jù báyìí lọ. Èmi ọmọ olólùfẹ́ yín, ẹ bá wa ṣí ètò yìí lógúnlógún, ẹ bá wa ṣí ẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ kó lọ fàáfàá. Èpèrè o, èpèrè o, èpè onímọ̀ wa o.